Ẹ káalẹ́ níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé. Ṣé ìrírí ni wọ́n fi ń peni lágbàlagbà? Bájá bá múra tájá bá ń gbó kò lè jọ̀yàn lójú. Ṣùgbọ́n bágùntàn bá wá ń gbó bí ajá, a máa ṣeni ní kàyéfì. Ẹ káalẹ́ níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi, tẹ́ ẹ ń gbọ́ ìkànnì yín, ìkànnì alálùbáríkà ní ìkànnì Sojúlóore Online TV. Tuntun lèyí tí mo tún gbé wá lálẹ́ tòní. Ẹ dákun, ẹ máa bá mi share rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ọpẹ́ni Àjàkáyé lórúkọ mi, ìjùmúnimíyè ní ọmọ olódòdẹ parí oníjùmúnì sódẹ ìkúnlẹ̀ oníjùmúnì sólẹ̀kẹ̀ yàrá oníjùmúnì sábà rẹ̀kẹ̀tẹ̀.
Ayé yìí ò le, ṣùgbọ́n àwa ènìyàn inú rẹ̀ le.
Ẹ káalẹ́ níwájú, ẹ káalẹ́ lẹ́yìn.
Ìbá wa ṣe pa wa ò le, ayé tí
Ẹ káalẹ́ nùròmì àwíṣẹ̀ ń bi ojúmọ́ rere ti mọ́ wá káàkiri àgbáyé.
Fò lọ, a sì ń fẹsẹ̀ lé. Bẹ̀dá bá mọ̀ ní ògbóhùn ò lè bá kò ní wulẹ̀ lé. Ayé yìí ò le, ṣùgbọ́n àwa ènìyàn inú rẹ̀ le. Ìbá wa ṣe pa wa ò le, ayé ti fò lọ, a sì ń
Tọ́ ilé ayé ó gbọ́dọ̀ ó rọ́ṣọ ogun.
fẹsẹ̀ lé. Bẹ̀dá bá mọ̀ ní ògbóhùn ò lè bá.
Ọmọ ènìyàn múra sí wàkà, wọ́n sọ wàkà dóhun tó jẹ́ pé dandan ni láti ṣe.
Kò ní wulẹ̀ lé.
Bẹ́yìn bá wá ń wo ètò yìí lálẹ́ yìí, tẹ̀ bá tí bá mi share rẹ̀, ó kù díẹ̀ káàtó. Ẹ dákun, ẹ bá mi share ètò yìí kó jálẹ̀ kó jáko.
Mo fẹ́ sọ̀rọ̀ kan tó lè mọ́gbọ́n dání bó ṣe.
Ẹni gbà wá lásìkò, ó yẹ ká ẹ ti mọ̀ pé mi ẹ fàkókò ṣòfò rárá rárá. Ibi tí mo fẹ́ lọ gangan gan ni màá gbà lọ. Ẹ káalẹ́ lè yìí, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ìkànnì Sojúlóore náà la wà lórí YouTube, a wà lórí Sojúlóore TV.
Orí pàgbà kan tẹ̀rí tó ń sáré nù ẹ̀.
Lórí Facebook, Sojúlóore Online TV àkọ́pàpọ̀ ní o. Ẹ̀ka lẹ́sà, ẹ̀ka lẹ́mà, ẹ̀ka lẹ́ gbogbo wa níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi. Àǹfààní máa wà fún wa láti pè wọlé lálẹ́ tòní.
Bí kìíní kan ò lè.
Ẹ súnmọ́ bí kẹ́ ẹ tún wá wo àrà tẹ́nìkan tún dá o, Lódùmarè ọba àrà.
Ó lè jẹ́ pé òun ló.
Kí ló dé tó jẹ́ wípé àwọn èèyàn wá sọ ọlá ọlà ayé, wọ́n sọ ọ́ di túláàsì, wọ́n sọ ọ́ di dandan?
Lé nǹkan.
Tá a bá wá lọ, tá a bá bọ̀, wọ́n pé ìjọba ò ṣe dáadáa. Àwọn tá a jára ìlú, báwo gangan làwa gangan ṣe ṣe? Ẹ̀ka lẹ́sà, ẹ̀ka lẹ́mà, ẹ̀ka lẹ́bikíbi tẹ́ ẹ bá ti ń pè ètò talẹ́ tòní.
Nípa ayé yìí ò lè, ẹ̀dá yìí.
Onípẹ̀, ẹ̀ka lẹ́sà.
Bá mọ̀ ní kò.
Babátúndé Yusuf Ismail, ẹ̀ka lẹ́sà, ẹ máa bá mi sí ààrẹ lóní yàtà yòtò.
Ní wulẹ̀ lé. Ayé
Ẹ jẹ́ ń gbẹ́bi tí mo wá lọ gangan gan kí n ṣàlàyé nǹkan tí mo fẹ́ ká mọ̀ lálẹ́ tòní.
Dàbí òjijì ẹni bẹ́ẹ̀ ṣe ń lé ló.
Màá fi fídíò ọkùnrin yìí síta tí gbogbo wọn máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nípa ọkùnrin tá à ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí, ọkùnrin tá à ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí, ọkùnrin yìí, ọkùnrin yìí, ọkùnrin yìí. Ihun tí ọkùnrin yìí ṣe, ihun tí ọkùnrin yìí ṣe, màá jẹ́ kí gbogbo àwa tá a bá tì mọ̀ ká mọ̀ lálẹ́ tòní.
Tún jìnnà sí i.
Ẹ̀dá
Ẹ máa bá mi ṣe rẹ̀ lóní yàtàyòtò.
Ìbáwa mọ̀ ní pòun ò lè bá kó.
Àwọn ẹ̀dá ayé àti mú bá ṣe là ní tipátipá dandan gbọ̀n.
Níwulẹ̀
Wípé ọ̀run sùn làparò ó kú sí túláàsì dandan gbọ̀n, a gbọ́dọ̀ là, a gbọ́dọ̀ lu.
Báyé ṣe dàyé o.
Ó yẹ jẹ́ lọ sínú ètò gangan gan. Ọmọkùnrin tá à ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí, òun ni ọwọ́ bà ní ìlú Ìlọrin.
Nǹkan ayé wá dojú.
Ọwọ́ bà á ní ìlú Ìlọrin. Ẹ dákun, kí ló ṣe? Ọwọ́ bà ọkùnrin yìí ní ìlú Ìlọrin, kí ló ṣe?
Méjì tán o.
Èélàlàlàlà, ẹ káalẹ́ o.
Ẹ̀ ń payé ti bàjẹ́ o, ibi tó ti bàjẹ́.
Gbogbo àwa tó jẹ́ wípé
Ẹ̀dá ò lè sọ.
àgúnmọ̀ jẹ̀dí, àgúnmọ̀ bà láwọn máa wá káàkiri. Ẹ súnmọ́ bí ẹ jẹ́ kẹ́kọ̀ọ́.
Ayé ò bàjẹ́ o.
Ṣé ẹ mọ̀ pé máa ń ráwọn kan tó máa ń mú ke lọ́wọ́ tí wọ́n ti ro àwọn egbòogi kan sínú ke náà, tí wọ́n di àwọn kan sínú láìlọ́ọ̀nù tó máa sọ pé àgúnmọ̀ bà ní, àgúnmu jẹ̀dí ni, tẹ́ ẹ bá ti lò ó, ara yín máa nà, ara yín máa le kókókó.
Inú rẹ̀ ó Kún fún bàjẹ́ o.
Àwọn kan tí wọ́n ń dárú ọgbọ́n bẹ́ẹ̀ láti máa fi lu àwọn èèyàn ní jìbìtì.
Ìwà ọmọ.
Wọ́n ti ń dárú ọgbọ́n bẹ́ẹ̀, inú ọgbọ́n yìí ni wọ́n ń dá tó jẹ́ wípé àwọn nǹkan tí ò ṣeé fi sẹ́nu tàbí tó ṣeé ṣe kó má ṣeé jẹ rárá ni wọ́n ń fi síbẹ̀.
Ẹ̀dá burú.
Tí wọ́n ń kiri rẹ̀, tí wọ́n sì máa pè ní àgúnmu ibà, àgúnmu jẹ̀dí fún àwọn èèyàn káàkiri.
Púpọ̀ gan tó.
Báwo láti ṣe lé ayé sí? Ọgbọ́n òun la fẹ́ dá? Kí la fẹ́ ṣe lórí èpè yìí táwọn èèyàn fi pa wá bìtì?
Wọ́n ti gbàgbé o.
Ẹ jẹ́ gbọ́dọ̀ lára lọ́wọ́ lẹ́nu ọkùnrin yìí gángan fúnra rẹ̀. Ẹ jẹ́ gbọ́ nǹkan tó sọ, ká gbọ́ nǹkan tó sọ.
Páyé tá wà yìí ó bí ọjà máa ní.
Ah!
Ó padà sílé.
Ọkùnrin tá à ń wò yìí, ó wá lọ rọ sawdust àti kí tó máa fi ń ṣe POP inú ilé yẹn, àwọn nǹkan funfun báyìí, ó wá lọ rọ wọ́n sínú láìlọ́ọ̀nù, ó wá dìwọ́ kókòkó, ó wá ń pè é ní àgúnmu ibà, àgúnmu jẹ̀dí fáwọn èèyàn. Àwọn èèyàn sì ń rà lọ́wọ́ wẹ̀, wọ́n fi ń po kókó mu, wọ́n fi ń po ẹ̀kọ́ mu.
Ìwà tí a bá hù ó nínú ọjà yẹn.
Ẹ rí ọgbọ́n táwọn èèyàn ti ń dá láti fi tẹ̀yìn gbèrú ọmọnìkejì.
La ó lọ gbẹ̀san.
Ẹ má wo ètò yìí láì bá mi share rẹ̀, ẹ máa bá mi share rẹ̀ lóní yàtàyòtò.
Ayé yìí ò lè ṣùgbọ́n ènìyàn.
Ọgbọ́n tí wọ́n tún ń dá lélẹ́yìí o láti fi sọ àwọn èèyàn dá láàbò ara.
Inú rẹ̀ lé.
Ta ló mọ nǹkan tó wà nínú irú igi tó wà nínú sawdust POP tó fi ń ṣe ilé?
Ìbá wa ṣe.
POP tó fi ń ṣe àjà ilé.
Bá wa ò lè.
Kẹ́nìkan wá rán sínú láìlọ́ọ̀nù, kó rán sínú pépà, kó máa wá kiri ẹ̀ káàkiri wípé àgúnmu ibà, àgúnmu jẹ̀dí.
Ayé ti fò lọ, a sì ń fẹsẹ̀ lé.
Ẹ láǹfààní àti pè mí wọlé studio line. Irú ìwà wo leléyìí? Kí ni àríwísí yín lórí nǹkan yìí? Ẹ̀yin ẹ láǹfààní láti pè mí wọlé lálẹ́ tòní.
Bẹ̀dá bá mọ̀ ní ọ̀pọ̀ òun ò lè bá kò ní wulẹ̀ lé. Ohun torí ó ta, ohun torí ó rà.
Ń táwọn èèyàn ń wá káàkiri, tá à ń bá káàkiri láyé ò tiẹ̀ gbàbì kan yé mi mọ́, nítorí wípé ẹ̀yìn túláàsì dandan gbọ̀n lágbọ́dọ̀ fi lówó, lágbọ́dọ̀ fi là, lágbọ́dọ̀ fi lu òun lọ́pọ̀lọpọ̀ ń bá káàkiri lásìkò tá a wà ńbẹ̀ yìí.
Ó bó dọ́jà yé. Ọba àṣẹ̀dá kò ní béèrè bó.
Kí la tí wọ́n fẹ́ ṣayé yìí sí, ẹ̀yin èèyàn mi? Aago 12 ó kù ìṣẹ́jú 8, títí yín ò bá rí bẹ́ẹ̀, ẹ bá ń já lè kánná.
Èrò ń rà sí o. Iṣẹ́ ire.
08022692225 ní nọ́mbà tẹ máa pè sí, tẹ máa pè wọlé lálẹ́ tòní. Ó ṣeéṣe ká ẹ jẹ̀bùn, ó ṣeéṣe ká ẹ jẹ̀bùn tẹ́ ẹ bá súnmọ́lé.
Pẹ̀lú ẹ̀sìn rẹ̀ ńná máa béèrè o.
Ok.
Ẹ̀dá ò sì ṣeré, a ó da àyè kò jẹ́ ẹ̀ hùwà ire. Bọ́n ṣe ń wáyé mọ́ yàtọ̀.
Kí ló wá ṣe nílọrin?
Ó ṣẹlẹ̀ pé ibi ilé wa ń bẹ̀.
Ìmọ̀ ẹ máa gbọ́ bó ṣe ń ṣàlàyé.
Ó kọjú sí Anglican Church.
Wọ́n ti wó, ó wá ṣẹlẹ̀ wípé wọ́n á ní pé ilé tí àwọn kọ́ fún mi pé kí wọ́n á máa gbé ń bí.
Ta ló kọ́lé fún ẹ?
Brọ́dà mi yẹn náà ni.
Kí lorúkọ bọ̀dẹ́?
Bàbá Kóredé ṣe wù mí ní.
Níbo ló ń gbé?
Ní Gẹ̀rẹ́wú ń bẹ̀ ni wọ́n gbé.
Ẹ̀yin tí ẹ̀ wò wá tẹ̀sí ń gbọ́ wa nílé, arákùnrin tí ẹ̀ wò lójú wòran yìí ni ó ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín láti kó àgbákò bá gbogbo ọmọ Nàìjíríà o. Ẹ wo ohun tó tẹ́ síwájú yìí.
Ẹ ti rí sawdust ló wà nínú abọ́ tó wà ńlẹ̀ yẹn, àwọn sawdust kíní POP.
tó jáde látinú igi tí wọ́n fá àti ohun tí wọ́n fi ń ṣe POP àti yẹ̀pẹ̀.
POP tó fi ń ṣẹlẹ̀. POP tí wọ́n fi ń ṣe àjálé.
Tó lọ papọ̀ tó ń pè ní àgúnmu fáwọn èèyàn.
Òun lọkùnrin yìí ló fi sínú láìlọ́ọ̀nù tó wọ́n ń tà fáwọn èèyàn, àgúnmu jẹ̀dí, àgúnmu bà.
Ọ̀yá wa sọ àlàyé fún gbogbo àwọn
Kí la ti fẹ́ ṣe àwùjọ wa yìí sí? Àwọn èèyàn wọ́n mú ọ̀là ọ̀là ayé ní tìpátìkúùkùn pé dandan gbọ̀n ni àwọn gbọ́dọ̀ là, àwọn gbọ́dọ̀ lu.
Ewé àti àgbọn àmì àti sawdust.
Ó sọ̀rọ̀ gidi kí wọ́n má bàa lù ẹ́ o.
Sawdust mo.
Ṣé sawdust tó dì í, oògùn kí ló pè é? Ṣé àgúnmu bà ní àgúnmu jẹ̀dí ní sawdust?
Tọ́.
Ohun tó dẹ̀ ń tà fún gbogbo ọmọ Nàìjíríà.
Àgúnmu bà, àgúnmu jẹ̀dí, òun ni sawdust.
Ó ń tà torí mo ti bá pàdé mandate rí.
Kábíyèsí Ọlọ́run ọba.
Náà kiri lọ mandate lóòótọ́.
Kí ló kiri lọ?
Ọlọ́run, mo máa ń rí sẹ́, ó ti polówó.
Tó.
Ẹ wo eléyìí, ó dàbí pé kí n sọ pé kí ni wọ́n pè é, lùbọ́ àti ewé.
Kábíyèsí Ọlọ́run ọba.
Fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo arákùnrin yìí, dákẹ́ o.
Ewé ló wà níbẹ̀.
Fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo arákùnrin yìí pẹ̀lú tó tẹ̀síwájú yìí, ó ṣeé ṣe ká ẹ bá rú wọn pàdé.
Àgúnmu bà, àgúnmu jẹ̀dí, àwọn ọ̀pọ̀lọpọ̀ tó bá ń rà á, wọn ò ní mọ̀ wípé sawdust àti POP òun làwọn ń gbé síkùn.
Ohun tí wọ́n ń dì papọ̀ rèé o, ohun tí wọ́n ń dì papọ̀ rèé o, tí wọ́n ń pè lágùnmu jẹ̀dí, tí wọ́n ń pè lágùnmu.
Ọlọ́run nìkan ló mọ iye irú èèyàn tí ó ti tara ẹ̀ tí ó ti gbọgbẹ́.
Ó ń ṣe bí ẹni tí ọpọlọ rẹ̀ ò pé báyìí, ṣùgbọ́n tó ń sọ fún wa ni pé òun ní brọ́dà kan ní Gẹ̀rẹ̀wú. Bọ́dà rẹ̀ tó wà ní Gẹ̀rẹ̀wú yìí la mọ̀ bóyá wọ́n jọ ń ṣe iṣẹ́ tí wọ́n jọ ń ṣe yìí ni o. Ohun tẹ́ ń wò níwájú rẹ̀ yìí, sawdust tó jáde láti inú pákó tí wọ́n fá àtòhun tí wọ́n fi ṣe POP, àwọn chọ́ọ̀kì, òun ló lọ̀ papọ̀ o, òun ló lọ̀ papọ̀ tó ń pè lágùnmu fọmọ Nàìjíríà. Ẹ wojú rẹ̀.
08022692225 ní nọ́mbà tẹ́ máa pè sí. Àwọn èèyàn ti mú ọlá ọ̀là ayé ní tipátipá, tìpátìkúùkùn.
Sawdust àti POP.
Ìpè bí òpó bá kọ̀ lókì, àwọn afọ́ lẹ́kọ̀rọ̀, àwọn gbọ́dọ̀ là, àwọn gbọ́dọ̀ lu.
Wọn ò pé báyìí, ìràkúrà lẹ́ ń rà o, ìràkúrà lẹ́ ń rà o.
Ẹ̀jẹ̀ àwọ̀, ẹ ti rí i, ó ti gbé ńlẹ̀.
Ẹ mú lọ Gẹ̀rẹ́wú tó wí ni o. Ẹ má jẹ́ kó lọ bẹ́ẹ̀.
Ọ̀la ayé kí wá.
Mo rò pé gbogbo wọn ti rí fídíò yẹn. Ọkùnrin tá à ń sọ̀rọ̀ tí a fi àwòrán ràn ràn wọ́ yìí fáwọn tá a bá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ní tó ṣe ni pé ó wá lọ rọ sawdust àti kíní POP tó máa fi ń ṣe àjálé, ó wá rọ̀ ọ́ sínú láìlọ́ọ̀nù, ó rọ̀ ọ́ sínú pépà, ó wá ń tà á fún àwọn èèyàn wípé àgúnmu bà, àgúnmu jẹ̀dí. Èyí gbọ́dọ̀ jẹ́ ẹ̀kọ́ fún àwa tó jẹ́ wípé kò sí nǹkan tá a lè kìbọ ẹnu wa, fún àwa tó jẹ́ wípé tá a bá ti pàdé ẹnìkan tó ń ta kinní kan, á sáré máa pé kí ló ń tà, kí ló ń tà, kí ló ń tà. Ṣé ẹ rí arákùnrin, ṣe ń gbọ́ nǹkan tárákùnrin yìí ń sọ? Àgúnmu bàgúnmu jẹ̀dí, òun ni ó sọ pé òun ń polówó tó ń tà, láì mọ̀ wípé sawdust tí wọ́n máa ń kó sọ́mẹ̀lì níbi tó ti ń ṣe pákó lọ́dọ̀ àwọn comrade ọ̀bẹ ní sọ́mẹ̀lì, òun ló rọ sínú láìlọ́ọ̀nù tó ń tà fáwọn èèyàn káàkiri ní àgúnmubà àgúnmujẹ̀dí.
Ò lè ṣe.
Bàbá
Ẹ dákun, kí ló dé? Kí là ń wá káàkiri nínú ayé? Kí ló sọnù tí gbogbo wọn ń wá kiri?
ń fọmọ ẹsẹ̀ so ayé.
Kí ló bọ́ sọnù lọ́wọ́ gbogbo wa tá à ń wá káàkiri náà? Ẹ dákun, ẹ̀yin èèyàn, ẹ gbà mí.
Sì lè lu ọkọ ọmọ.
Láwùjọ wa lètò, ètò ní láwùjọ wa. Kí ló ń ṣẹlẹ̀ láwùjọ tí yín? Ẹ fi tó wa létí. Nọ́mbà wa náà nìyẹn, 08022692225.
Ló màmá wọn.
Ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ tẹ́ ẹ fẹ́ ká fi tó gbogbo òlú létí, tẹ́ ẹ fẹ́ ká fi tó àwọn èèyàn létí, ẹ fi tó wa létí lórí ìkànnì yìí.
Ẹni tó ń lé ayé pé.
Ààbò bo orúkọ yín, ààbò bo orúkọ yín. Ohun tí mo gbà lérò pẹ̀lú pé ààbò bo orúkọ yín ni pé gbogbo ohun tẹ́ ẹ bá sọ fún wa, ẹnìkan ò ní mọ̀ pé yín lẹ sọ fún wa.
Dandan mà ní òun gbọ́dọ̀ bá a ní.
Tẹ́ ẹ bá wá láwòrán kan tàbí fídíò kan tàbí fọ́tò kan tẹ́ ẹ fẹ́ fi ránṣẹ́ sí wa tó ṣeé fi hàn ayé, bóyá ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tàbí nǹkan kan ń ṣẹlẹ̀ ládùúgbò yín tẹ́ ẹ fẹ́ ká wá mọ̀ nípa ẹ̀, tẹ́ ẹ fẹ́ ká wá gbé e fáyé.
Ìwà dàbí Ọpọlọ tó
Nọ́mbà tẹ́ máa pè náà nìyẹn, 08022692225.
Fò tẹ̀lé ẹṣin.
Ibí yìí mo fẹ́ máa gbà lọ́lé lálẹ́ tòní. N tí ètò yìí dálé lórí òun ni wípé ká sinmi à ń bújọba nìkan, àwa gangan ká mójútó ìwà ọwọ́ wa.
Tí wọ́n ti gún kẹ́sẹ́.
Ọkọ́ tó kọdé ọkọ́ sùn sọ́ọ̀dàn gbọ́nàgọ́dọ̀ àyìndé mo lọ́dọ̀ gbọ́nàgọ́dọ̀ gbọ́nàgọ́dọ̀ àdá tó kọdé àdá sùn sọ́ọ̀dàn gbọ́nàgọ́dọ̀ ó dọ́lọ́ gbọ́nàgọ́dọ̀ gbọ́nàgọ́dọ̀.
Ayé yìí
Ìbọn nìkan ló tó kọdé tó nàró wáwá láṣẹ Èdùmàrè. Gbogbo wa pátápátá, àní dùbúlẹ̀ àìsàn, àní rìn gbé sọnù bí ò ṣe bí ọmọ, ibi ayé ò ní jẹ́ tiwa láṣẹ Èdùmàrè.
Dàbí ìṣẹ́jú akànnì.
Ẹ jẹ́ mójútó ìwà wa.
Àwé
Gbogbo àwa tó jẹ́ wípé túláàsì dandangbọ̀n ni a ti wò pa gbọ́dọ̀ lówó.
Tó lè ṣe é sọ.
Gbogbo wa náà ká fi lówó, ṣùgbọ́n tá a bá wá gbìyànjú, gbogbo wa pátápátá ni ọwọ́ wa máa tó ẹnu. Téèyàn bá lóun fẹ́ dọ́gbọ́n sí, òun fẹ́ wá ọ̀là ní bó tilẹ̀ wù kó rí, tó bá lọ yíwọ́, kò ní gbádùn ọlá, ọlá ò sì ní gbádùn rẹ̀, ẹnìkan kan ò ní gbádùn ara wọn.
Fẹ́fẹ́ mà ní. Kò ṣe é dì mú.
Bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé mi yẹn, ẹ dákun, máa bá mi share rẹ̀ káàkiri kí gbogbo èèyàn máa mọ̀ nípa ètò yìí, ètò Láwùjọ Wa lórí ìkànnì Sojúlóore Online TV.
Tó bá mú kò ṣe é rí.
Fàṣásí Gàfárì Alábí, ẹ ṣé, mo dúpẹ́, ẹ máa bá mi share rẹ̀.
Ẹni tó
Gbogbo àwọn tá a ti wò ó, ẹ dákun, ẹ máa bá mi share rẹ̀. Àwọn tá a ti tá a padà máa wò ó lẹ́yìn ètò yìí, ẹ bá mi share rẹ̀ kó jálé kó jáko.
Wáyé tipa máa dá.
Adúpẹ́ lọ́wọ́ ọkùnrin, adúpẹ́ lọ́wọ́ obìnrin, adúpẹ́ lọ́wọ́ ọmọdé, adúpẹ́ lọ́wọ́ àgbàlagbà.
Kò ní láàánú ló.
Gbọ́dọ̀gbọ́dọ̀ ayé òní lù fún gbogbo wájọ́ ànírìn gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ó dàárọ̀ sà, ó dàárọ̀ mà, ó dàárọ̀ ìyá rẹ̀.
Ẹni tí ó
Gbogbo ẹ̀yin tẹ́ máa padà wo fídíò yìí lórí YouTube, mú kí yín pẹ́ kú kalẹ̀, ẹ máa bá mi share rẹ̀ káàkiri kó kọ́ gbogbo ayé lọ́gbọ́n wípé
bá sì ní
tá a bá ń dá, tá a bá ń yọ iná dá, a máa rú o.
Kò lè rí.
Ibi tá a bá ń ṣe tá a rò pé nìkan kan ò mọ̀, ọjọ́ tọ́lọ́run bá fẹ́ fi àṣírí wa síta gbangba, ó máa yà wá ní fọ́tò lọ́jọ́ yẹn.
Àánú Ọlọ́run
Nítorí pé gbogbo ohun tó ṣókùnkùn sí ẹ̀dá kedere níwájú Ọlọ́run Ọba.
Ẹ̀ rárá.
Tọ́lọ́run bá wá ń wò wá bí pé ò ní nǹkan kan tó fẹ́ ṣe fún wa, à ń tanra wa jẹ ni. Àní Masahun Surajudeen Adémọ́lá, ẹ bá mi share rẹ̀.
Ayé
Abẹ́ rí báwọn èèyàn ti ń hùwà burúkú káàkiri tí wọ́n rò pé nǹkan tó dáa làwọn ń ṣe.
Yóò lè
Ìlú Ìlọrin lọ́wọ́ ti bá ọkùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ lálẹ́ tòní.
Bá ènìyàn inú
Ohun tá a ló ṣe ni pé ó di sawdust àti kíní POP sínú láìlọ́ọ̀nù, ó wá ń tà á fáwọn èèyàn ní àgúnmubà àgúnmujẹ̀dí.
Rẹ̀.
Àwọn èèyàn sì ń rà á lọ́wọ́ rẹ̀, wọ́n ń gbé mi. Ọpẹ́lọpẹ́ àwọn kan tẹ̀mí ń tẹ̀mí darí tí ọkàn sọ fún ni wọ́n takò ó.
Ìbá
Wọ́n sì rí pé òdodo ni sawdust àti POP ló dì sínú láìlọ́ọ̀nù tó ń tà fáwọn èèyàn tó pè ní àgúnmubà àgúnmujẹ̀dí.
Wá ṣe bá wa ò lè.
Ó dàárọ̀ sà, ó dàárọ̀ mà, ó dàárọ̀ ìyẹn ọ̀rẹ́.
Ayé
Tá a bá ẹni tó fẹ́ ràn wá lọ́wọ́ lórí ètò yìí, onígbọ̀wọ́ lètò, ètò lónígbọ̀wọ́. Ẹ̀sùn onígbọ̀wọ́ ètò yẹn, 08022692225 náà ní nọ́mbà tẹ́ máa pè.
A sì ń
Ó dàárọ̀ sà, ó dàárọ̀ mà, ó dàárọ̀ ẹ̀yin ọ̀rẹ́.
Bẹ̀dá bá mọ̀ ní
Òun ò lè bá kò ní wulẹ̀.